Mà ṣe o, igbákejì alákòóso àgbà ìjọ Redeemed Christian Church of God, ó mà kú lójijì o. Bí ẹ ṣe ń gbọ́ ìròyìn yìí, igbákejì alákòóso àgbà ìjọ The Redeemed Christian Church of God, ìyún ṣọ́ọ̀ṣì tó tóbi jù ní gbogbo Nàìjíríà, igbákejì alákòóso àgbà ẹ̀, ó mà ti jáde láyé o. Gbogbo wa la mọ̀ pé gbajúgbajà pásítọ̀ ní Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ìní alákòóso àgbà ìjọ The Redeemed Christian Church of God, ṣùgbọ́n ẹni tó jẹ́ igbákejì rẹ̀ tí wọ́n ń pè ní Assistant General Overseer, ìyún Pásítọ̀ Fọlágbadé Àbọ̀ábá, bàbá mà ti jáde láyé ní ọjọ́ Ajé, ìyún ọjọ́ Monday tí ń ṣe ọjọ́ 23 oṣù kínní ọdún 2023. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àìsàn àgbà ni wọ́n ló ń ṣe Pásítọ̀ Fọlágbadé Àbọ̀ábá, ẹni 90 ọdún, ìyún 90 years of age. Ṣùgbọ́n o tí wọ́n ní láti ọdún tó kọjá ó ní bàbá náà ni ló ti ń sọ àwọn àsọtẹ́lẹ̀ ikú ẹ̀ pé àsìkò tí ń súnmọ́lé, àti pé bí ọlọ́jọ́ bá dé tí òun kú, kí àwọn ọmọ ìjọ Rìdíìmù àti àwọn ẹbí òun kó má ṣe bara jẹ́ jù, nítorí pé àyà Jésù Olùgbàlà lòun máa sùn sí, àti pé wọn yóò pàdé òun ní ọjọ́ àjíǹde. Ọjọ́ Ajé ní ọjọ́ Monday tó kọjá wá ní bàbá yìí máa padà jáde láyé, tí ìròyìn náà sì bà gbogbo àwọn ọmọ ìjọ Rìdíìmù nínú jẹ́ púpọ̀. Kódà bó tilẹ̀ jẹ́ pé bàbá náà dàgbà dáadáa, ṣùgbọ́n àwọn tó jẹ́ ògúnná gbòǹgbò ọmọ ìjọ Rìdíìmù, pàápàá àwọn tó jẹ́ pásítọ̀ ní ìjọ náà, ó ní ikú bàbá náà dùn, nítorí wọ́n ní bí ọ̀rọ̀ bá lọ́jú pọ̀ tí wọ́n nílò ìmọ̀ràn àgbà, Pásítọ̀ Fọlágbadé Àbọ̀ábà ni wọ́n máa lọ ń ké sí. Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, wọ́n ní wọ́n ní ikú igbákejì ẹ̀ dùn jù. Wọ́n lóun àti bàbá náà wọ́n súnmọ́ ara wọn kọjá sísọ, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ọlọ́rọ̀, tí wọ́n sì ní bí Pásítọ̀ Adébóyè ṣe jẹ́ ọ̀gá fún Pásítọ̀ Fọlágbadé Àbọ̀ábá, níṣe ló tún máa ń gba ìmọ̀ràn lọ́dọ̀ bàbá náà, nítorí pé ó jùlọ ní ọjọ́ orí. Yorùbá Tòótọ́ gbọ́ pé ìròyìn ikú Pásítọ̀ Fọlágbadé Àbọ̀ábá ó dùn Pásítọ̀ Enoch Adébóyè gan, tó sì jẹ́ pé títí dàsìkò yìí ni làwọn ọmọ ìjọ Redeem káàkiri Nàìjíríà, ìyẹn àwọn ògúnná gbòǹgbò ọmọ ìjọ Redeem, wọ́n sì ń ṣe àbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí Pásítọ̀ Fọlágbadé Àbọ̀ábá láti bá wọn kẹ́dùn àti láti kí wọn kú ara fẹ́ra kù.